DY Production. DY Production.
Ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, Dámilọ́lá ẹlẹ́sẹ̀ òsùn, ṣé wéré kó dá wa lóhùn. Ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, Dámilọ́lá ẹlẹ́sẹ̀ òsùn, ṣé wéré kó dá wa lóhùn. Ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, Dámilọ́lá ẹlẹ́sẹ̀ òsùn, ṣé wéré kó dá wa lóhùn. Ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, Dámilọ́lá ẹlẹ́sẹ̀ òsùn, ṣé wéré kó dá wa lóhùn.
Olúdámilọ́lá Tina, ìyàwó ẹlẹ́sẹ̀ osùn, òrékelẹ́wà máa wọlé máa rọra. Èdùmàrè ti fún ọ láyọ̀ tí tọ́jọ́ o lè máa yọ̀ ní tirẹ̀ máa ṣakọ. Ẹlẹ́yinjú ẹgẹ́ arẹwà lóbìnrin, ìdùnnú Williams àrímàlè lọ àwòpadà sẹ́yìn. Arẹwà ọmọ Lawrence, ọmọ Àbíkẹ́, ọmọ Ègbèdì Iléṣà Ọ̀ṣun ni bàbá, ọmọ odò àgbẹ̀dẹ Iléṣà Ọ̀ṣun nìyàwó wọn. Ìjẹ̀ṣà mọ̀ pé ọmọ ẹlẹ́ni àtẹ́ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ. Ìjẹ̀ṣà orídìí ìsáná, ilé lọ́mọ ẹrú ọwá tí ìfọ̀nà roko. Ọmọ wa ọmọ Ọbọ̀kún, ọmọ olóbì wọ́wọ́ tìrìwọ́, ọmọ olóbì wọ́wọ́ tìrìwọ̀. Èyí tó fẹ́ ni a wọ̀ sápò ẹni, èyí tí ọ̀fẹ́ ni a wọ̀ sínú igbó. Ẹranko igbó aró mú panu. Ọmọ Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjọ inú bá bí yín lẹ máa ń fàya fún pupa. Ọwọ́ ni mímọ bòkun lẹ́rìí Ìjẹ̀ṣà mọ́dọ̀ àpànàdà. Ìjẹ̀ṣà orídìí ìsáná, ilé lọ́mọ ẹrú ọwá tí ìfọ̀nà roko. Ọmọ ọlọ́jà mẹ́ta àná dalẹ̀ bó dalẹ̀ ọ̀nà tatare, bó dàárọ̀ ọ̀nà sọ̀ òbí. Ìjẹ̀ṣà òṣèré ọ̀nàjà akọ̀lá dalẹ̀ bó dalẹ̀ ọ̀nà tatare, bó dàárọ̀ ọ̀nà sòbì. Ẹni ọjà kọ̀lá ló dẹrú àwọn Ìjẹ̀ṣà. Kọ̀lá ìyá mi já ọmọ ẹrú ọwá. Ẹni já méní ẹgbàá méní, ẹni já méjì ẹgbàá méjì, ẹni já mẹ́ta ẹgbàá kọ̀lá ìyá mi já. Ìjẹ̀ṣà òṣèré lọ́ba dẹrú àwọn bá mi. Igi tó sojú ẹ̀ ń wọ́wé bàbá Dámilọ́lá, odò tó sojú ẹ̀ ń sàn gẹ́rẹ́rẹ́. Ìjẹ̀ṣà mọ́dọ̀ á pànàdà.
Ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, ṣé wéré kó dá wa lóhùn. Ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, Dámilọ́lá ẹlẹ́sẹ̀ òsùn, ṣé wéré kó dá wa lóhùn.
Ìbá ṣe pé mo mọ oríkì Niagara Falls, mi ò bá kúkú kí ọ dé Ontario gangan. Tina ẹlẹ́yinjú oge tó gba Adédàpọ̀ lọ́kàn.
Ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, ṣé wéré kó dá wa lóhùn. Ìyàwó ẹlẹ́sẹ̀ òsùn, Dámilọ́lá ẹlẹ́sẹ̀ òsùn, ṣé wéré kó dá wa lóhùn.
Olúdámilọ́lá arẹwà kọ́kọ́ lọ kí àwọn bàbá, kò bá kọ́kọ́ lọ kí àwọn màmá náà. Ìkúnlẹ̀ ní tóbìnrin. Bọ́mọdé bá fẹ́ lọ́kọ, akọ́júbà bàbá rẹ̀. Bí ọmọdé bá fẹ́ lọ́kọ, akọ́júbà yèyé rẹ̀ náà. Ìyàwó máa dunnú máa yọ̀. Èdùmàrè ti fún ọ lólólùfẹ́ ẹni tó fẹ́ máa ṣìkẹ́ rẹ̀. Ìyàwó Williams máa yọ̀, ẹ̀rín músẹ́ lẹ́nu aya Adédàpọ̀ tó rọ̀bọ̀. Èmi Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmùdá ni mò ń kọrin ewì gẹ́gẹ́ bí alága ìdúró ní Canada. Ẹ jọ̀ọ́, ẹ kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952. Ẹ lè gbóríyìn fún mi, ẹ lè fìmọ̀ràn ránṣẹ́ sí mi níbẹ̀ náà.